Ó mà ṣe o, ohun ìbànújẹ́ ló jẹ́ fún àwọn òṣèré onítíátà ní gẹ́gẹ́ tí a gbọ́ pé bàbá wa, bàbá dáadáa, Ọ̀gbẹ́ni Hassan Ogogo, ó dolóògbé. Ah! Kí la mú wálé ayé? Kò mà sí. Ilé ayé ilé asán, ilé ayé ilé òfo. Ènìyàn ó sì sáré títí títí, ó bá dọjọ́ kan, á mà jábọ̀. La bá sáré, la bá fògànná, la lóun fẹ́ di ńlá, òun fẹ́ di ẹni ọlà. Àmọ́ àkọọ́lẹ̀ fún oníkálukú wa, kọ́lọ́run Elédùà kó jẹ́ kí ọjọ́ kí ó jìnnà síra wọn. Àdúrà ni pé kọ́lọ́run wá fi orí jì olóògbé, kó dárí gbogbo ẹ̀ṣẹ̀ wọn jì. Ẹ̀yìn tó fi lẹ̀ kó má bàjẹ́, àwọn ọmọ wọn, kọ́lọ́run kó bá wa tọ́ wọn, kí wọ́n dirú kí wọ́n dìgbà. Àyè tí wọ́n fi lẹ̀, kọ́lọ́run kó bá wa dì í mú. Ah! Ó mà ṣe o, ó mà ṣe o. Ilé ayé ilé asán, ìmúlẹ̀ mọ́fo ni, kò sí nǹkan ńbẹ̀. Kọjọ́ kúkú jìnnà síra wọn là ń gbàdúrà láṣẹ Elédùà. Gbogbo ènìyàn pátápátá lọ̀rọ̀ náà dùn. Torí bàbá wa Hassan Ogogo, ó jẹ́ ènìyàn kan tí gbogbo ẹ̀dá alààyè wọ́n nífẹ̀ẹ́ sí. Àfi bí ẹ bá fẹ́ parọ́ lókun. Adẹ́rìn-pòṣónú ni. Ọ̀pọ̀ ọmọ wa tí ẹ wò wọ́n lórí amóhùnmáwòrán nígbà èwe wa tá a fi dàgbà. Bẹ́ẹ̀ ni, wọ́n jẹ́ èèyàn kan tọ́lọ́run nífẹ̀ẹ́ sí. Torí wípé ẹ máa rí wọn pé àkàndá èèyàn ni wọ́n. Wọ́n yàtọ̀ gangan láàárín àwọn ẹlẹgbẹ́ wọn. Kò sí irọ́ ńbẹ̀. Àmọ́ a gbà ládùúrà kí ọ̀run kó ṣe kú nísinmi fún wọn. Ẹ̀yìn tí wọ́n fi lẹ̀ kó má bàjẹ́, iwájú tí wọ́n kọjú sí kó rí ojú rere Ànábì. Ó ga o. Ilé ayé yìí ṣá. Kò sí nǹkan kan. Mo fi eléyìí túbà fún ẹ̀yin olùgbọ́ mi lọ́wọ́ yìí. Ẹ jọ̀ọ́, ẹ súnmọ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká súnmọ́ Ọlọ́run, ká mọ Ọlọ́run tá a sìn. Ẹ jẹ́ ká súnmọ́ Ọlọ́run. A rí bá àti ẹ̀ súnmọ́ wọn, a rí pé èèyàn kan tó nífẹ̀ẹ́ Ànábì ni, tó sì ń ṣe kíni, tó sì ń ṣèfẹ́ rẹ̀. Ẹ jẹ́ kí àwa náà ká gbìyànjú ká súnmọ́ Ọlọ́run, ká ṣe bó ti tọ́ àti bó ti yẹ o. Ire o.